Bàbá Mabuba, Professor Emeritus Saoty Bàbá Mabubu. Iṣẹ́ tọ́lọ́hún rán mi káfẹ́nu jẹ́ torí pọ́rọ́ ni. Ó fọlá mi síbẹ̀ tóun tó kìkì ló fún mi. Ajámọ̀kẹ́ fún sátú ní káfẹ́nu sọ fẹ́lẹ́nu. Pẹ̀lálájì lábàáyíká káfẹ́nu kìlọ̀ fẹ́lẹ́nu. Lélẹ́yìí tá a mú wáyé ní káfẹ́nu kọjá àánú ẹnu. Ta ló ń pèsè ẹnu báwo?
Ó tún ti yá. Hajj Abdulaziz Abdulsalam Abiodun Saoty Arẹwà tuntun tún lélẹ́yìí, ẹnu làkọ́lé ẹ̀, ọ̀rọ̀ ẹnu tó tó fún asọ̀sọ̀ tó sọ ni. Ó yẹ ìfẹnu dáadáa pé Alájà Afúsàtà mọ́lì wọlé lórí ọwọ́ yẹn ẹnu.
Bàjẹ́ wàrà màkú wàrà alájẹbàjẹ́ wá gbọ́ ó wá gbọ́. Kẹ́nu má jinlẹ̀ arúgbó ṣé wọ́n nìkan ni. Ọ̀nà fún lọ́nà ọ̀run lódodo ṣùgbọ́n ṣá o. Gbogbo èjò kọ́ ni jíjẹ́ òye máa gàjẹ́ gbọ́nú. Ìṣẹ́jú ìṣẹ́jú lọ́wọ́ rẹ̀ rè lẹ́nu. Kẹ́nu bá mọ mo ti yó bóyá ló mọ̀ pé wú ni. Ẹ̀dá ò gbọ́dọ̀ ya lájẹtán kó lè rohùn mú délé. Má fọwọ́ mẹ́wẹ̀ẹ́wá jẹun kó lè jàre ẹnu o.
Ẹnu ọmọ mo jẹ́rí rọ́ọ̀bù tààlà.
Rọ́ọ̀bù
Má jẹ́jẹ́ kan tán láyé ògbó mìíràn tó dé.
Àmín.
Gbogbo ìgbà tí bá ti jí
Fún mi lákọ̀tún rẹ̀.
Haji Ibrahim Labaika ó tún yá o.
Kí wọ́n jẹ́ tì nírọ̀rùn ní tẹ́yẹ, ebi ò lè pè kán náà wọ́n kọ́ wọ́n rí ibì kan họ. Bàdìyẹ bá fẹsẹ̀ yalẹ̀ àrùn ti bọ́nu. Jọ̀wọ́ má jẹ́ sọ́jú ká nítorí àti jẹ. Àjígbọ́rẹ́ ń ta kìtàn, má jẹ́ má lè bí. Ọba tó dẹnu ní bùnbùn tó pèsè fẹ́nu. Má jẹ̀jẹ̀ kan tán rárá o, gómìnà tó dé.
Ẹ tún gbọ́ kan sí lẹ́nu Saoty Arẹwà.
Ayé lọ́ba fẹnu ṣe onínú ẹ̀yà ẹran tó dùn tó tún korò ẹnu mà ló ń gbé. Ọba àṣẹ ló sọ pé káwọn máa pàṣẹ nù. Bí orúkọ má kọ́ mi tó ń jẹ́ àpàṣẹ orin. Àṣẹ tó pamọ́ sẹ́nu tí ó yé ẹnì kankan ni mo fi béèrè oore ńlá o. Bébà ni mo fi béèrè oore ńlá o lọ́dọ̀ rẹ̀ Allah. Jíjẹ mímu mi yàrá bí má fi síbi tó ń rà. Má jẹ́ ń tààràkà ó kí n tó róhùn kì bẹ́ẹ̀ nù.
Ẹ wo ọ̀rọ̀ ẹnu asọ̀sọ́ tá a gbọ́ ọ̀gbọ́n tán ni nínú rẹ́kọ̀dù orin Islam yìí tá a pè àkọlé ẹ̀ ní ẹnu. Alájà Afúsàtà ló produce ẹ̀. Audio CD àti VCD ẹ̀ marketed and distributed by Epsilon Movie Productions, Block E3 up, Suite 10, Army Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Ẹ tètè lọ ra tiyín o.
Bó ṣe ń túlù ló ń tún